Jesus.
Dayo, why?
Ẹ fi mí sílẹ̀! Ẹ fi mí sílẹ̀!
Why? Why?
Ẹ fi mí sílẹ̀! Is it by force? Is it by force I must travel abroad?
Oh. No, no, no.
Is it by force?
No, no, it's not.
Is it by force I must travel abroad to make it?
It's not.
No, just tell me, is it by force?
Just
Àkọlé sinimá tí à ń pò pọ̀ lọ́wọ́ la pè ní Kòso. A fẹ́ sọ̀rọ̀ nípa agbára tó ń bẹ nínú àwọn àṣà àti ìṣe àti àwọn òrìṣà tá a bá láyé. Èyí tá à ń pè ní Kòso yìí ni Olúkòso tí gbogbo ènìyàn mọ̀ ní sí Ṣàngó. Àwọn sinimá Kòso tá à ń yà lọ́wọ́ yìí níwájú Ọlọ́run alààyè, àlá ni àbí ká sì sọ pé ìran. Ṣùgbọ́n nígbà tí mo la bí àlá tá a fi hàn mí bí ìran tí mo jí, mo wá tún wá wọ ní béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí là bá pe àkọlé sinimá yìí. Wọ́n sọ fún mi pé Kòso. Mo béèrè pé Olúkòso àbí ìbínú Kòso àbí wọ́n ní Kòso ní kí n pe àkọlé ẹ̀. Bí ìtàn yìí ṣe wáyé nìyẹn. Nínú sinimá tá a pè ní Kòso yìí, inú ẹ̀ la ti máa bá bàbá àgbà òṣèré kan tí à ń porúkọ rẹ̀ ní Yẹmí Rẹ̀mí, tó ti wà nínú àwọn sinimá Gbáǹkọ́gbì láti ọjọ́ tó ti pẹ́. Nínú ẹ̀ náà la ti máa bá arákùnrin tá à ń pè ní Owólabí Ibrahim, arákùnrin tó Ọlọ́run fi àwọ̀ gidi tó fi jíǹkí yẹn tí gbogbo yín máa ń fẹ́ rí. Inú ẹ̀ náà la ti máa bá arákùnrin tá à ń pè ní Délé Fágbuyọ̀ tí gbogbo yín mọ̀ sí Bàbá Àjírebí, Ṣọlá Kòsọ́kọ́, nínú sinimá yìí náà ni. Bọ́sẹ̀ Àlàó nínú sinimá yìí náà ni. Ìyá Oyíbóyí tí ẹ ti ń wò pé àbí ìyá yìí ò ṣe sinimá mọ́ ni, ẹ máa bá pàdé nínú sinimá Kòso yìí. Àtẹ̀mí fúnra lára mi, Ọlámilékan Òjó fúnra rẹ̀ nínú sinimá tá a pè àkọlé rẹ̀ ní Kòso yìí náà ni.
We are three friends who happen to fall a victim of the past, and by some reason their past beginning to haunt them.
Basically, when I read the script, I felt it's not bad. And sometimes when we are doing things, when we are treading on some particular things, we should always remember the future, because the truth is the past will always knock. So I tend to read and digest this story and see that there is something called karma.
Jesus.
Dayo, why?
Ẹ fi mí sílẹ̀! Ẹ fi mí sílẹ̀!
Why? Why?
Ẹ fi mí sílẹ̀! Is it by force? Is it by force I must travel abroad?
Oh.
No, no, no.
Is it by force?
No, no, it's not.
Is it by force I must travel abroad to make it?
It's not.
No, just tell me, is it by force?
Just come with daddy.
Is it by force?
Just come with daddy.
Is it by
I played a song to Mr. Dele, which is actually Uncle John, like mind blowing. Never thought of it, but we had to do it, no choice.
And it has a very, very negative impact in their lives and even in the lives of their families.
I'm playing the role of a pastor's wife, and I think they have been having one issue or the other. Things are not really going well for them. You know how it is with pastors. It's a very nice script, very educative. Well, for every script, for every movie, there's always something to learn. No matter how small it is, there is always something to learn. So I believe that viewers will learn a lot of things from this movie. I can assure you.
Take the tutorials, the tutelages you would need to take, and then before you know it, you are in the system.
KOSO experience has been wonderful.
The truth is, it's a story I was part of from the scratch. So that gives me an advantage to know everything I need to know from the screenplay to the write-up, corrections and everything, and up to the shooting. But naturally, the location itself has been fantastic. Àwọn ẹ̀kọ́ tí ó wà nínú Kòso pọ̀ gan. Lára ẹ̀kọ́ tán ní láti kọ́ ni pé gbogbo èèyàn tó bá ń ṣe ibi àbí tó bá ń ṣèkà, kó ṣọ́ra, kó dẹ̀ rọra máa ṣe, torí pé ilẹ̀ máa ń yọ̀yàn. Kò sí nǹkan téèyàn ṣe tí ò lérè. Àti ẹni tó yẹ pé ó fọwọ́sowọ́pọ̀ pé kán ṣèkà, àtẹni tó ṣe fúnra rẹ̀, bó pẹ́ bóyá, kò sígbà téèyàn ò ní jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. So a ní láti wà very very careful of what we do.
My role play was Moteleola, a girl that was in the village. She got raped by a corper. Then the night she got raped by a corper and left her house, she ran mad till she grew up. It was a bad experience.
Iṣẹ́ akọ̀wé ìrántí ò ń ṣiṣẹ́ kan tó rọrùn because ó ní ṣe pẹ̀lú iṣẹ́ ọpọlọ, because you have to have retentive memory and be able to assimilate and carry the artist and the director and every other crew along. So but inú mi dùn gbà tí kọ́kọ́ gba script because ó jẹ́ story kan tí mo tíì ṣe rí, because it's kind of taxing, like ó require more and more of me ability to at least to be able to deliver. So I thank God that it has been going on smoothly with the help of the director and the producer. We are working hand in hand, and that's the beauty of the job.
I acted in the movie. Then I am also the set designer because tẹ́ bá wo gbogbo àwọn decorations and everything, títí mọ́ shrine Ṣàngó, everything, the festival, the birthday.
Okay.
So that's my own work, set department. Then I played the role of Bola.
Ẹ̀kọ́ tí ó pọ̀ ló wà nínú sinimá yìí. Nínú ẹ̀ ló ti sọ fún wa nípa pé kí ni à ń pè ní àṣẹ àbí gbólóhùn àbí olúgbòhùn. Ọ̀pọ̀lọpọ̀ a máa wò ó pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀ gan-an. Nínú sinimá yìí a máa mọ nǹkan tí à ń pè ní agbára tó wà lórí ahọ́n, agbára tó wà nínú pé tó mú yàtọ̀ nínú gbogbo ohun tí mo ti ń ṣe tẹ́lẹ̀, nínú sinimá tí mo ti ń ṣe tẹ́lẹ̀, ni wípé tí àṣà àti ìṣe tó wà nínú ẹ̀, àti wípé bí Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní fi ògo sinimá náà hàn láì tiẹ̀ tí ì yá rárá. Torí pé kì í ṣe sinimá tá a máa sáré yà, tá a máa sáré sọ pé a gbé sí orí amóhùnmáwòrán àbí bákan. Sinimá tí a fẹ́ fi lẹ̀ fún àmì ẹ̀yẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn ibi tí wọ́n ti ń ṣe àwọn tó ti ń gbé iṣẹ́ eré orí ìtàgé lárugẹ ni.
Àwọn èèyàn, okay.
A ti wá yà rárá ta ti pàdé àwọn òyìnbó láti orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ti fọwọ́ sí pé tó bá ti parí sinimá yìí, a ṣetán láti bẹ́ẹ̀ dòwò pọ̀ láti jẹ́ kí ó a fi kọ́ àwọn ọmọ iléèwé lórílẹ̀-èdè Amẹ́ríkà ní New York City, láti fi kọ́ wọn lẹ́ẹ̀kọ́, láti fi sọ nípa àwa adúláwọ̀.
You don't want to think about this. This KO SO. The title is KO SO. Believe me, you don't want to imagine it. It's hot. When I mean it's hot, I mean it is very, very, very educating, interesting, and highly entertaining.